yesterday. And what I just want to say this morning is that number one, your daddy, do you think you need all this dragging? Leave Aries. Aries want to take glory for what everybody is doing to support Baba. Honorable York Daddy, Latisne is using his time. Oluwaperi is here, myself and other people on many, maybe two, three, four platforms, supporting this man, helping this man propagate this justice. And only you want to say, I, Victoria Harris, Iron Lady, do, I mean, does this, does that. Everybody is coming together to brainstorm, to say, "Ah, Baba, can we do this?" If Baba say, "Ah, I did not see this road as the one that will lead to justice, let's try this." If Baba is no more on this justice, it's as good as we are not going to do justice for Mohbad again. So why is this Aries coming out like every time it is you against everybody? You come every day to look for fault in everything everybody is doing. And as you claim that you are a lawyer or whatever you call yourself, you have not done anything reasonable in this justice down, castigating and pulling down everybody's effort. I'm not in Nigeria, but even though if I'm in Nigeria, I will be in my husband's house telling you what Guresi is doing. As far as I know, I love to fight this justice. I won't be able to do it. I will have to keep my home front. This man is leaving everything as aside and following Baba every minute they call Baba. For almost 9 months now, we have been on this, and everything everybody is doing to support this Baba, this same lady is trying to scatter it. She is the one that went to kneel down for Team Wumi, Olori Production. As if nobody is seeing that, everybody just let that one slide and move on. But she's still making me, because it's me that just said it now. It's still making me feel like, okay, are you still on this part? Like, are you working for those people? The worst you can do to this movement is you telling us you are working with Baba and then you are stabbing him at the back. It is better we know who you are. If you cannot work with him, let Baba be. If we wake up tomorrow and Baba say, "Oh, I've slept and I've thought, let me bury my son and I'm moving on," who are you going to be calling? Is this man that is standing? He's standing, and then we say we are fighting, we are contributing money, we are helping him, but we are in one way or the other pulling him down. His spirit need to be gingered. We need to be praising him. That is when you have a child in school, they said when your child is doing well, you are praise them, you ginger them, you make them do more. You don't pull everybody down. You don't send people back from Baba. When I choose to be in this justice, I choose not to see Baba's fault. I want to see everything is doing right because his mental health is at stake. You are in your house, you are not in Nigeria. Presence, we need the presence of someone that will be following Baba up and down. You are not there. You don't have who can do that. And even though you say you have who can do that, I, Olayinka, we never trust Aries. If you can go and kneel down, I'm saying this on Latisne platform. I've asked him. I have the opportunity to throw it at him and said, "Are you not the one that is kneeling down to beg Olori Production?" On another platform, I challenge him. I challenge her. You go at the back and do what is not supposed to be done. And then people that is working, coming together to see Baba win this battle, you want to come for them. Because your suggestion, nobody is buying it. You cannot force yourself on anybody. We have our conscience. We need to know what we want. Anywhere in the whole world, once your child is 17, attaining 18 years of age, you give them freedom of thinking for themselves. So now you want to think for Baba, you want to force Baba, you want to make Baba do what you want. This is why some people will be talking, their talk will not hold nothing. This is when someone was talking about Falana. I said, "Look at the way Falana is ranting. Government have never."
Bow down to whatever he said because he's too light than a paper towel. He's too light than a toilet tissue. You can't force yourself on anybody. Your opinion, Baba did not buy it. And so move away with your opinion. And if you want your opinion to Baba to take or someone to take your opinion, go and do what happens to Baba to yourself. Then you see how you will use that opinion to change whatever is happening in your life. You come, every time you come is to come and run people down. Every fault is what you look for. Who are you? When Mohbad was killed, did they tell you, "Okay, we have killed Mohbad. Come and stay and help Baba find justice"? If Baba is not dancing to your tune and you feel like, okay, it's not, go away. Once you leave, you will see more than 100 join. We are here talking. We are here, I mean, coming together, brainstorming, thinking how we can quickly and how we can get justice. You will go around and be saying, "You Victoria, you Victoria." To hell with you. And I thank everybody that is still standing in the face of this justice. I thank everybody that have not soiled their hand with anything. I thank everybody that have not gone back to check what Wunmi is giving. I thank everyone that knows that as we come together, the more we have, the numbers we have, the power we have. That believe that this just, either they like it or not. I don't want to know who is governing Lagos with Sanwo-Olu. I don't want to know who is overseeing Nigeria with Bulaba. But what I know is that this justice, they won't know when they will give it to us. Because if they know, they won't exhume Mohbad. They will say, "And let them make noise." They cannot do anything. The body will not come out. As far as Mohbad body is exhumed, we are on it. We are not going to relent. We are not going to let them go. We will not give them rest of mind. All the power they have, they are playing their last joker. They are playing their last joker. What they want to know about Baba is to see if Baba have any evidence. But there's an opportunity yesterday that come for Baba, and I know Baba will use it. What is Elegushi name looking for in that petition? I've asked this question more than 1,000 times, and the Oba have never come. This is why my name is on that petition. And if you come and tell me now, as Oba, that Sam Larry, Olele, and Obele, they lied on you, putting your name in it, why don't you arrest them now that they defame your character and leave the remaining to us to arrest them and let us deal with them? You are not talking about that. Everybody that have the opportunity to ask you, Oba, what is your name looking for? Lagos has more than 10 Oba or 8. Why is only your name in that? You keep shifting, you keep changing the discussion. And you keep coming for people so that you will shut them, they won't mention your name. Even babies that are being born today, today, by the time they are 18 years and this petition come on board, they will still ask questions, even after you have died. Even after all of us have gone. If we don't find solution to this, some children will come up and read it and still ask same question. Oba, you are in a place of honor. You are in a place that people respect. What is your name doing in that petition? And you are still refusing to solve that problem. This boy died on your father's land. Mohbad house is still under your jurisdiction as Oba of Lagos, as one of the Oba in Lagos. Now, when you see that this guy died, in those days where I grew up, Ọba will say, "Ọmọ ikú ní abẹ́ wa, ah, a gbúdọ̀ filẹ̀ bá a gbúdọ̀ mọ àwọn tó wọlé tán ṣiṣẹ́ yìí." What are you doing? Jimi Agbaje lost his son about 4 or 5 days ago. The president of Nigeria was condoling with him. I read it and I told myself, I said, so President Tinubu can condole with Jimi Agbaje. But Baba Mohbad, you are telling him to you are putting, and you are giving him a hard nut to chew, to go and sit down when he lost a child that, I mean, he lost his son that was not sick. Jimi Agbaje's son was sick for a while.
Mohbad was not sick, but you don't want him to get justice because he's a nobody. He doesn't have money. He doesn't have fame. He doesn't have the connection. But you forget that the Nigerian populace is his connection. And God Almighty that created him and give him that boy with his connection, and he will use it against you. So everybody that is following this justice, follow it uprightly. If you know you are tired, don't come and discourage the people that is, I mean, they are having their strength intact. Go and relax. Go and rest and replenish. Don't come and discourage us here. We are going to get this justice no matter how far it is, how long it takes. We are going to stand on their neck and keep pressing. We will press their neck and they will talk. Thank you, Mr. Latisne.
Thank you very much. Olúbùkọ́lá.
Ah, brother tí mo wà ń bí before now. Then
Ní sùúrù, Pet Cage, Pet Cage, ní sùúrù, bí ò tí sọ̀rọ̀. Àwọn tó ti wà níbi ti pẹ́ nìyẹn.
Mo dẹ̀ fẹ́ sáré jáde.
No, okay, jẹ́ kí Pet Cage sáré sọ̀rọ̀, o kò ní jẹ́ agbádùn ṣáàjà.
Sister mi, Olúwa Perry, you know you are my sister. Jọ̀ọ́ jẹ́ kí n sáré sọ̀rọ̀. Thank you.
Ó ti ní o sọ̀rọ̀.
Okay, ẹ ṣé. I will start by saying this. There was a police officer, or there is a police officer, an ex-officer who says, and is a senior man. He said, "Karma is real." He was advising. He said, "Karma is real." He said during his time, he does so many shady things. Did not give judgment to those who deserve it. He said, justice to those who deserve it. He said he lost all his children except one. He buried them. And that one that was left ran away, had to be praying. I think prayer survived that one. Now, even him was on sick bed till I think he's dead. He died eventually. I think so. Now, what am I trying to say is that karma is real. That word karma is real. And permit me to make this prayer as a prayer that whoever that is refusing to give this boy justice from presidential level to governor to the one who is calling the station if he's involved, to everyone in that house who are refusing to speak the truth, and to the mother of that boy who knows the truth and refusing to speak. What happened to that man that he buried his children times 10 will happen to them all. Àdúrà ni mo ṣe o, ẹ má ní mo ṣépè o. Now, I move further by saying our barristers, SAN and co, who are in charge of this case, they are working hard. The truth is this: we are their backbone. As they are doing the law aspects, the inner room, they went to the station to do this. We are the internet, social media.
Did you just say that our legal team are working hard?
Yes, they are working hard. When you see the caliber of people involved in this case, the power involved in this case, you know that they are just trying every means to silence them, to close their mouth.
Power that be. Power that be.
That shows that even we ourselves, we are working. Like I said, we are their backbone. What do we need to do? We need to support them. We need to cry out. We need to shout, make that noise, because I can tell you the truth. Our voices go far. Okay. Now, why am I saying this? Yesterday, when this thing was happening, okay, I try, if you observe me, I was moving from platform to platform. If you see me, I will come back and go. I was just moving, checking to know what is happening in other platforms. I could tell you that in all the platforms, I think it's only you that was really talking about the case as it's going on at the station. Why every other, I don't know. So my plea is this, that even at the inquest, let all platform come and let us be shouting. Yesterday, if you see me, I'm ready to fight anybody because I just want us to give them hot hot because they are afraid of that our voice. And that is why they are trying to silence that voice. And we should not give them that chance of them silencing the voice. That is why we need that shout, keep calling them out. And as you're calling them out, you will see them. Honestly, if all the platform yesterday called them at the same time, Baba will not spend 8 hours plus he spent there yesterday. The plan really is to detain that man, but it is the voice of people they were hearing that make them to change their mind. So I am saying this, that please let all us, whenever inquest or matter that going on at the station or at the inquest, we should all come out and give them out. They don't want us to shout because they are afraid of our voices. They know that our voice carry power. They don't want it. Now, what do we do? We need to come as one. You see, this is the time this teamwork need to work. Not be I'm for justice for Mohbad. Some will be doing scientist somewhere. Some will be doing another thing somewhere. So no, we need to come as one and do what? And fight this. God will help us and God will give us this justice. The justice is just before us. We are seeing it and we will have it by the special grace of God.
Thank you.
Thank you.
Are you there?
Ta ni ó kàn?
Beauty B.
Beauty B.
Tí ó bá ti sí ń bẹ̀ kí Dídì sọ̀rọ̀ lẹ́yìn Dídì Mrs. Olúbùkọ́lá.
Sorry.
Dídì.
Olubukola is before me. Do you want me to go ahead?
Oh, I don't know. Okay, I don't know. Olúbùkọ́lá.
Olúbùkọ́lá ṣì wà ń bí before.
I'm here. I'm here. Ẹ káàsán sir, Uncle Lati.
How are you?
My beautiful Lady Perry, today you just dey para for Bolibi. I mean, Pepe, abi Toyin, Toyin Pepe Kinikon, you were just paraing. I say, wow. I say, who provoke my sister? Ẹ káàsán, well done, very, very. Abẹ́ṣe máa ń sọ Yorùbá yẹn. Hello, sir. Ṣé ẹ̀ ń gbọ́ mi?
Clearly.
Ẹ mọ̀ pé àná mo sọ pé gbogbo alágbọn dé ibi tí wọ́n ti kọ́kọ́ gbé Mohbad lọ, tí wọ́n ń pè wọ́n lórí fóònù, tí wọ́n ń ṣe everything lórí fóònù, àwọn lọ ní. Even the ọ̀gá in Alagbon does not have any say. That is why they were calling. And yesterday pressure was much from the social media. Auntie Aduni tí wọ́n tán takú Redeem Church, that lady, mi ò tí ì rí wọn kọ́ sọ̀rọ̀ Mohbad for some time. She doesn't talk about Mohbad like that. But yesterday, that woman was hot on Facebook. That woman was hot on Facebook. Àti program tẹ́yìn náà àná tẹ́ ṣe lánàá, tẹ́ bá rí gbogbo àwọn èèyàn ṣe ń dáhùn tó ń ṣe gbogbo ẹ̀, they are really watching us, like what Mommy Lighton said. They are watching us. They are listening to what we are saying. And they will keep on listening till they give us the justice from their side, because àwọn ló máa fún wa justice yẹn, because all máa ṣàṣìṣe, because nǹkan tó ṣẹlẹ̀ lánàá yẹn, I mean, is uncalled for. Why will you petition somebody that is not that petition you, and you now took the matter and you now invited the man to come to that same station? Assassin ni now, assassin burúkú. Ẹ Ọlọ́run náà tó fẹ́ gé agbára wọn kù ló jẹ́ kó ṣe assassin yẹn lánàá. And to Honourable York, ẹ jọ, ẹ fẹ́ mọ time tẹ máa bẹ̀rẹ̀ show yẹn so that èmi náà máa wà online, because Lady Harris yẹn, ó dá kí Movement for Justice for Mohbad, ó yẹ ká call lady yẹn to order. The woman is doing too much. I had this thing with her one time on Lenchi show. Mo sọ fún madam, you can be a lawyer, you don't know who I am. Mo ní I did criminology, so when you're talking about all this criminal whatever, please, I know more. It's my own field too.
So don't come and talk your own view for me to understand. If you cannot take my own view, you leave it. And I cannot take your own view because it's your own opinion. I cannot change it. So many things tóbìnrin yẹn ti máa ń ṣe, she like imposing things on people. And people should just, àwọn èèyàn dẹ̀ ti mọ̀. I thank God that people have know the kind of person she is. So Daddy York, ẹ jọ̀ọ́, ìgbà wo lẹ máa bẹ̀rẹ̀ show yẹn lọ́la so that máa wà ready? Ẹ jọ̀ọ́ sir, I want to know, please.
Ẹ fẹ́ lọ
Daddy York, ṣọ́ wà bẹ́ẹ̀ yẹn?
8 p.m. Nigeria time.
Alright, nísìnyí ẹ̀yin ń pè mí sí pé mi ṣe wòtò tẹ́ fẹ́ join ní caucus, no wahala, we dey together.
Èmi ò jẹ́ no, it's not painful. Ṣé bá rí kan tó sọ fún Mr. Goresi, Mr. Lati, there's one time I think that should.
Mo ń lo fóònù yìí lọ́wọ́.
Hello, sir.
Hello, ma.
Okay.
À ń gbọ́ yín.
There's one time in January àbí February, wọ́n dẹ̀ bú Mr. Goresi. This man was crying online. Àdìgbà yẹn ni mo ti mú wọn sọ́wọ́. So when I saw her on Lenchi show that day, mo ní mo ní gbà fóbìnrin yìí. Nítorí wọn gbà yẹn wọ́n sọ pé Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ slow. Mo ní, "Madam, Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ is not slow. He gave us time. Let's wait for that time to come. Why are you people in a haste?"
Ara àwọn tí wọ́n set up láti bà justice yìí jẹ́ nìyẹn.
Ẹ jọ̀ọ́ láti fẹ́ ẹ jọ̀ọ́ Olúwapẹ̀rì, torí Ọlọ́run.
All right, thank you so much, Mrs. Olúbùkọ́lá. Yes, ma.
Mo ní nǹkan kan tí mo fẹ́ béèrè lọ́wọ́ everybody àti York Daddy. Ẹ jọ̀ọ́ o, lórí ọ̀rọ̀ Mohbad, question.
Somebody somewhere want to come and talk down on me because you are in US. Do you know who I am? I don't want to know who you are because you don't know who I am too. Oníkálukú mọ bíbi tó ṣe kí nínú ilé ẹ̀. Ẹ wo ẹ ní 8 o'clock lọ́la, kò sí wàhálà.
All right, ẹ lọ ready. Thank you very much.
Kò sí wàhálà. We'll be there. Okay.
Just one word, just one question, please. Irun Mohbad, irun Mohbad, ẹ jọ̀ọ́ o, irun Mohbad tán náà gé, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run. York Daddy, Olúwa Perry, Latisne, Mummy Lighton. Ṣáàtì ẹ̀dẹ̀ mẹ́ni tó ń kórun fún ṣọ́ kórun fún bàbá ẹ̀ ńgbà tó gẹrun ẹ̀. Ọ̀rọ̀ yẹn 100%.
Hello.
Bàbá Láti, ẹ jẹ́ kí n sọ̀rọ̀ yìí, ẹ jẹ́ kí n sọ̀rọ̀ yìí. Mummy God's love.
Ẹ hold on.
Mummy God's love. Okay.
Aunty Bukky, hold on.
Mr. Young, Daddy Young, ẹ jọ, ẹ mọ̀ tó ṣẹlẹ̀, ọ̀rọ̀ tẹ́ ẹ̀ sọ lẹ́ẹ̀kan ẹ̀ lóru àná, the same this woman, ó lóun wà wò wò, ó dẹ̀ lóun ṣépè, ó ṣépè lórí ọ̀rọ̀ ẹ̀ parọ́ lórí ọ̀rọ̀ yìí because mo wà ń bẹ̀, mo wà ń sàlẹ̀, mi ò mo wà lókè ká má sọ nǹkan mi kí má ṣe gbéra mi ṣépè bọ̀ mo kàn ń gbọ́rọ̀ yẹn lánàá. Tí nǹkan sọ pé kọ́ stop ẹ̀, kọ́ já wọn wálẹ̀, kọ́ ṣe kinní kan, kọ́ ṣe kinní kan, wọn ò dáhùn, wọ́n ṣàjọ ń pọ̀ ọ̀rọ̀ yẹn bẹ́ẹ̀, tó ń ṣépè ńláńlá lánàá. Kíní yẹn ti pọ̀ jù náà? Kí ló dé? Kí ló ṣẹlẹ̀? Kí ni máa yẹn tiẹ̀ gbà lọ́wọ́ wọn? Kí ló gbà lọ́wọ́ wọn gangan? Ṣé wọ́n ṣe tó ni? Àwọn èèyàn wọn tí wọ́n wọn ló ń tẹ̀lé wọn lọ sí police station, tó ń tẹ̀lé gbogbo àwọn arífà lọ.
All right.
Ó fi sọ nǹkan tí mo fẹ́ sọ nìyẹn sọ.
Yọ kàá gan.
Bọ́dà Láti, ọ̀rọ̀ tí mummy yìí béèrè ń sìn ọjọ́ yẹn, mi ò mọ̀ pé lady kan, mi ò mọ̀ pé tìmí wùm tìmí ni àbí kí ló pé ní Wumi's best friend. Mo wá ní, "Why did they barb his hair?" Lọ́ba ní pé kémi lọ mọ evidence wá. Mo ní, ah, mo ní they even cut his nails. Mo ní ká lọ fún ní kinní náà, mo ní omi tó fi wẹ̀, ká lọ gbómi náà fún tó níbi tó máa dà sí. Ẹ wo ìgbà tó bẹ̀rẹ̀ sí mi báyìí, eré kan tí mo mú. That is those people are very, very cunning. They are very, very cunning. Wọn ò sọ̀rọ̀ mi kan tó fi ìkíní yẹn ṣe. Mo ní so those afa that came, they are the one that made use of those things. Kan tí mo kọ, mo wá lọ sí comment section, mo wá lọ kọ́, mo dẹ̀ fi bẹ́lẹ̀. Ẹ ṣe sà.
Beauty B ló ń fẹ́ sọ̀rọ̀.
Tani?
Beauty B, ó tún ti lọ. Dídì.
DTB. Ó yẹ sọ̀rọ̀.
Ṣé kí Dídì sọ̀rọ̀ ni?
Ẹ Beauty B, ó yá, sọ̀rọ̀.
Okay. Good afternoon, everyone. Justice for Mohbad. Nǹkan tí mo kàn fẹ́ sọ ò pọ̀. My Daddy York, ẹ jọ̀ọ́, tẹ́ bá ti bẹ̀rẹ̀ live lọ́la, èmi náà máa wọlé, mo fẹ́ ṣe díẹ̀.
Ìwọ náà tún wá, ah, DTB, ó ti wá like wàhálà gan sí o.
Ẹ wo, ẹ wo. Ẹ mọ, ẹ bọ́lá tí ẹ mọ nǹkan tó máa ń dùn mí ni. Ọ̀rọ̀ yìí, Ọ̀rọ̀
Mo rí ẹ lórí bí ṣe ń ka comment ẹ lórí ọba arọ láàárọ̀ kùtùkùtù yìí náà ni. Mo ní Beauty B.
Ẹ má bínú. Ẹ má bínú, ó dùn mí ni.
Àti ẹyẹ máa sọ ìfìwálẹ̀, ah, má sọ ọlọ́jà ibi.
Ẹ má bínú. Ṣé rí?
Ah, ìwọ ló fẹ́ lọ spoil ẹ̀ Perry àbí? Ó fẹ́ lọ bàjẹ́ àbí?
Àbẹ́ láti mi gan náà ò dẹ̀ ṣe náà.
Ṣebí we dey together.
Ṣé pé wọ́n gan ò gbádùn tẹ́lẹ̀?
Ah, ah, mi wà òkè. Mi wà
Ṣé pé aṣọ lẹ fi bò ó?
Oh Jesus. Mi wà òkè.
Èmi náà tí mo ṣe ń feel ẹ̀ díẹ̀díẹ̀, mo ti ń feel ẹ̀, mo ti ń feel ẹ̀. Ara ti ń fún èmi náà.
A ní èèmọ̀ kan tó ń dùn mí. Woman Lady Aries yìí, ṣebí tí èèyàn tó bá fẹ́ ṣe nǹkan fún yàn, tíyàn sọ pé òun ò fẹ́, ìjà ò sínú ẹ̀. Mo dẹ̀ believe pé everybody ló ní family problem. Lady Aries would have just gone to her family. Issue tán bá ní, that lawyer tó ń impose lórí bàbá láti jọ ọjọ́ yìí, let her take the lawyer to their family and sort, analyse and sort everything. Not coming and imposing your lawyer on Baba. To the extent Baba said he doesn't want, you went on that platform tó máa ń lọ láyé ọjọ́ ẹ̀. They will now start bringing Baba down. My question is, látijọ́ tá a ti bẹ̀rẹ̀ case yìí, Wùnmí máa ń fuck up dáadáa and àti ìrìbí táwọn tí mi tán ti ń bù. Ó máa ń fuck up dáadáa tó bá kàn lè sọ fún pé, "Oh, mo ṣọ́ lẹ́yìn." Mo sure pé wọ́n máa pè lẹ́yìn pé, ah, nǹkan tó dẹ̀ sọ yìí, ah, ó ṣe kíní o. But they will never come out. 9 months now, they have never seen them coming out for once to call Wunmi or Iya Mohbad fighting for justice. Why are we the one? Àwa la máa one idiot. Ẹ má bínú for using that word on your platform. I'm so sorry. I had one idiot, one fool that was saying on his platform, anybody tí ó bá ti fún bàbá lówó rí, they should come to his platform and come and tell them their money to Baba this and what is your problem with Baba? I don't understand. You say Baba should come to your platform. I'm so sorry, Brother Lati. Just play and pour out mind me.
Yeah, you say you allow, you allow.
Okay, you said Baba should come to your platform. Baba did not stay as expected. Àti gbà yẹn ni man yìí, baba ti jẹ̀bi ẹ̀. You keep calling that man out every time, every time. Me, I believe pé tíyàn bá ní bàbá nílé ayé, ó máa fi ṣírò, ó máa fi bàbá oníbàbá ṣírò bàbá ẹ̀. This idiot àti àwọn tó wà lórí platform ẹ̀ that they cannot tell him the truth that you are going to the extreme. You cannot be talking to this how. You mean ó sọ nígbà tí wọ́n mú Sanshitu wá, this is the first fool that was saying on his platform pé I'm not sure he's going to do well, but let's see. He was the one that was first condemning this Sanshitu. What is your problem? I don't understand. Ṣé rí àwa tá wà nínú justice, like I said, ayé wà nínú ayé. Àwa justice yìí gan tún ní ayé tó wà nínú ayé. We are pulling this thing back. We need to stop. Put the time máa wà tẹ́ pé one need to put full stop to some certain things we are doing. It is not good. Let us come together. We are fighting for justice. Stop. Let's just separating each other. And some people will be saying Baba should go to this platform. Yàtọ̀ sí Bukky Jesse's platform. Platform wo ni bàbá ti lọ ṣé torí pé ó need help wa? What is all this for? I can't just wait kí ọ̀rọ̀ justice kó kúrò nílẹ̀ kí n mọ̀ nǹkan táwọn tó ṣí platform wọn kí n mọ̀ nǹkan. I want to see what else they can do on their platform. Yàtọ̀ sọ̀rọ̀ justice.
Thank you very much. You are very correct. I want to see what they will do with their platform after this.
I want to See what else they can do. I want to see how intellectual they are apart from this justice. It's not good now, Koda now. That man is grieving. That man is not is okay. Kí má sọ nǹkan mi. And you're on your platform.
Guys, please like and share the video.
You ìwọ tó nǹkan tó jẹ́ calling people kid. Ó kàn tẹ̀ wá dùn mí pé àwọn nǹkan wà lórí platform they can't the real truth.
That's Papariano. Papariano is the one calling.
Tó máa block wọn ni kó block wọn. Then you people will be there and you will be saying trash. It's uncalled for. Èmi ti èmi o, anybody tó bá ti ṣe nonsense, máa gbé ṣépè bí báyìí. Mo máa lọ jẹ atare, tí bá ti jẹ atare tán, màá dẹ̀ máa fún wọn lépè.
Ah, ah.
They should stop it.
Àfọ̀ṣẹ ló lò lánàá.
No,
Ó láfọ̀ṣẹ lánàá, ó fẹ́ jà.
Ó dùn mí, it's not good now. Àsọpá ń jà fún platform fún justice lórí platform wa ni o. Ẹni tá à ń jà fún la tún drag. Ọjọ́ tí wọ́n fún owó tó
No be juju be that.
No be juju be that. Ọjọ́ tí wọ́n Bọ́dà láti ọjọ́ tó fún bàbá ní gift lórí platform bàbá ọjọ́ birthday.
Na juju now.
This idiot Was on his platform saying, ọmọ yẹn tó máa ti tó wẹ̀ máa ti jẹ́ nísìnyí o, who is saying that
Bẹ́ẹ̀ abọ́lówó ṣí owó lòun bọ̀.
Dárúkọ onítọ̀hún.
Ṣóun take care báǹkì, òun máa ń bá wọn ṣọ́ abọ́lówó ṣọ́ olówó ni.
Can you imagine? Can you imagine that effrontery? Ó tún sọ wípé ìgbà tó tún ní bàbá ti ní PRO. He was even saying, why are they hiding PRO? They should bring him out. They should. Papariano, are you fucking?
Ah, good, good girl. Ẹ bá ń pàtẹ́wọ́ fún.
It's not. Láti Ọlọ́run, mi ì fẹ́ kí tension mi high.
Oya, calm down, calm down, calm down. Wọ́n náà fún
It's not good.
Ọkọ tó fẹ́ sọ ní 8 o'clock.
Papariano, you are a kid. Papariano, you are a kid. If Mohbad was alive, you dare not talk to his father like that. Get that into your fucking.
Ṣé òun náà tún sọ̀rọ̀ sí bàbá ni?
Láti èmi ṣe láti day one ló ti máa sọ̀rọ̀ sí bàbá.
Ṣé ẹ rí ṣe bí àṣì ìjẹta kọ́ la ṣe sọ̀rọ̀ yẹn?
Ah, nonsense ló ń ṣe now.
Ìjẹta bí ìjẹrin kọ́ la ṣe sọ̀rọ̀ yẹn pé kéèyàn máa wà stable.
It's not stable.
Ìwọ tó dẹ tó wà stable fẹ́ mọ nǹkan tí inner caucus ń ṣe.
Unstable element. Ẹ máa sọ kọ́ máa gbá sórí platform. Àwọn
Mo dẹ̀ béèrè lọ́wọ́ yín, mo ní kí n bọ́ta níjọ́ kí n kàn déédéé bọ́ta láàárọ̀ kí ní bàbá Mohbad, you are this, you are that. Ǹjẹ́ ẹ̀ sọ pé jùjú ti wọ orí mi?
Scientist sọnù.
Ẹ má bínú bọ̀dà Latifu, with due respect, ẹ má gba ìpè Ẹ má bínú.
Scientist sọnù.
Màá gbá ìpè ni.
Ẹ bẹ́ẹ̀ ni tẹ́lá.
Ọlọ́run yọ yín tí ò kì í ṣe April àwà mi bá dẹ̀ dà yín láàmú.
Bọ́lá
N bá kàn jáde, n bá wá fi ń ṣe April fool. Bàbá ní bàbá Mohbad, òun ló pọmọ ẹ̀. A ní láti mú dáadáa.
Èpè yẹn ti lọ fà, èpè yẹn ti lọ fà. Ká tó bá apologize fún yín.
Ẹ jẹ́ n mute báyìí, ẹ jẹ́ kẹ́lòmíì sọ̀rọ̀.
Beauty bí èmi ò mọ̀ nǹkan tó fẹ́ sọ lọ́la o.
Kò ṣe jàre, Beauty B, my lovely sister.
Bọ́dà láti mo mọ̀ nǹkan tó fẹ́ sọ ní 8 o'clock lọ́la pẹ̀lú ilé ìtòkùn sọ yìí.
Màá ti kó ogbó
Ẹ Beauty B. Wọ́n á jata yín lọ́la. Ok, Dídì. Dídì.
Ẹ máa sọ pé mi ò gbádùn, ó dọ̀nà. Ẹ máa sọ pé mi ò gbádùn tí n bá bọ́ta kí wọ́n máa ṣe ṣó fún bàbá Mohbad.
Hello, sir.
Ẹ ló.
Ẹ jọ̀ọ́, Àǹtí Perry, mo fẹ́ bá sọ̀rọ̀. Àǹtí Perry, ẹ ń gbọ́ mi?
Kí ló ṣẹlẹ̀?
Kí mo ṣe?
Àǹtí Perry.
Kí ni mo ṣe?
Ó ń máa sọ̀rọ̀ náà wà ẹ jọ sí lórí fóònù network ló ń bá sọ̀rọ̀.
Mi ìfẹ́ dárúkọ ṣé ẹ gbọ́ mi? Bọ̀ mo fẹ́ kẹ́ fòye gbé ẹ máa fẹni tí mò ń sọ, mo fẹ́ kẹ́ bá sọ̀rọ̀ lẹ́yìn. Lánàá tí Madam Rèsì dàbí kí ló pe rẹ̀ lórí Paparano lánàá tó fi ń ṣépè lóru àná. Òun nìkan ló support ẹ̀, gbogbo ohun tó kò support ẹ̀ lánàá. Ẹ sì mọ̀, ọ̀rẹ́ yín tẹ́jọ́ ń ṣe vegetable tẹ́lẹ̀ tó jẹ́ sí ní fídíò kan. Ṣé ẹ ti rántí?
Máa sọ̀rọ̀ lọ, kò lè gbọ́, ó máa sọ òun ló ń gbọ́ ẹ.
Ok, ẹ yẹ kó sọ̀rọ̀.
Bọ̀dá láti tó ń bínú lọ táwa mọ́, ẹ bá wọn sọ̀rọ̀, ẹ bá wọn sọ̀rọ̀.
Ok.
Ẹ jẹ́ ní sùúrù, ẹ ní Ẹ ní sùúrù.
Lánàá ó support woman yẹn, Inú òkè mi ò dùn sí o, like wọ́n fẹ́ wọ́n like wọ́n nífẹ̀ẹ́ sí nǹkan tí woman yẹn sọ. Wọ́n tún ní kó drop wọn lánàá, wọn ò jẹ́ drop wọn. Bàtà wọn dọ̀ kẹ̀sí ń bẹ̀, ọ̀wọ́n ló wà ń bẹ̀. Wọ́n yẹ kó drop wọn, ò jẹ́ drop woman yẹn, wọ́n jọ ń drag ẹ̀ lóru àná bẹ́ẹ̀. Wọ́n ṣe pè lóru àná. Ìyá kó rí bẹ́ẹ̀ o.
Ok, ẹ má bínú. Ẹ ṣe gan ma.
Wọ́n máa ṣe síbi ṣe sáwọn.
Ọ̀yà, lọ gbọ́ response, ó ti tó, lọ gbọ́ response.
Ẹ yẹ gbọ́, thank you everyone. Comment section, ẹ má máa dá wàhálà lẹ, gbogbo orúkọ tẹ̀ ń dá yẹn kọ, ẹ stop ẹ. She's actually talking about Golden Seal. Everybody is my friend, so you don't tag one person as my friend. Sorry, I don't have friend on TikTok and I don't have enemy either. So everybody is my friend. I mingle with everybody, but I'll talk to her. She's not my friend, but I'll try and talk to her. Thank you.
Perry, Perry.
Yes, ma'am.
Perry.
Yes, ma'am.
Do you think you need to talk to her? I don't think so. That's been her trade. When she's in the front of the wall.
Do not Perry, is there any way you can mind yourself?
No. But I no, ẹ má
Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí n sọ̀rọ̀, ẹ jẹ́ kí n sọ̀rọ̀.
Ẹ jẹ́ kí n sáré parí nǹkan tí mo fẹ́ sọ fún Perry.
Ẹ jọ̀ọ́.
Ẹ jọ, ẹ ṣé one by one, Didi, hold on. Ẹ ṣé one by one. Golden.
Ẹ jẹ́ kí n sọ̀rọ̀ orí ọ̀rọ̀ yìí, mo fẹ́ sọ̀rọ̀ sí Mr. Lati, inú ń bí mi lọ́wọ́, ẹ jẹ́ kí n sọ̀rọ̀. Perry and Golden and God's love, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí n sọ̀rọ̀ because I was there yesterday. Ẹ jẹ́ kí n sọ̀rọ̀ because inú ń bí mi.
Ó yá, ẹ sọ̀rọ̀.
Mo dẹ̀ Mo fẹ́, yes, mo fẹ́ bẹ̀rẹ̀ by saying, Your Daddy, please, that video, you must do it, that life, you must do it tomorrow because mi kì í like kí n ṣe pé, but gbogbo wọn tó wà ń bẹ̀ yẹn, if kì í ṣe Aries nìkan náà, èmi ò tiẹ̀ wá ní problem pẹ̀lú ẹ̀ dóò, mo ní problem, màá lọ síbẹ̀ yẹn o, but ohun gbogbo àwọn tó wà ní panel yẹn, gbogbo wọn ní Mi lè ṣe pé.
Wàhálà ti dé. Ah, ẹ calm down now, báwo ló ṣe fẹ́ yé wa báyìí?
Ẹ hold on, ó máa yé yín. Gbogbo àwọn tó wà ní panel yẹn, ká má rí kanu wọn tó rí wọn pé dáadáa, tí wọ́n máa really stand, tó máa pariwo mọ́ wípé ó ti stop. Àwọn cash cruise àwọn ni o. No, we are here, we are just cashing cruise. Wọ́n ń ṣeré ni now. Aries was cursing this man. Ó ń bú Gùrẹ́sì, ó ń ṣépè fún Gùrẹ́sì. Ó tún mú Dáìdé yọ, ó tún ṣépè fún ẹ̀dẹ̀ sọ pé ń cash cruise. Irú cruise wèrè wo nìyẹn? Ṣé wọ́n ṣépè fún gbogbo yín ní ẹ̀dẹ̀ fi justice sílẹ̀ tí wọ́n tẹ́ bá lè ṣe justice? Ẹ̀dẹ̀ ń support ẹ̀ ń bẹ̀. Orí Titus ló ti kọ́kọ́ bẹ̀rẹ̀.
Wọ́n ti rá, wọ́n ti fẹ́ gbé péjì lọ, ẹ power tap. Wọ́n ti fẹ́ gbé péjì lọ, àwọn ti rí pàǹjà, ẹ power tap. Wọ́n ti fẹ́
Ó lóun wà ní bedroom, òun ń wẹ̀. Owó ní kókó tún sọ fún lórí life yẹn. Owó ní kókó sọ wípé ìhòòhò lẹ́wà náà, ẹ stop nǹkan tẹ́ ń ṣe. And she was winning. Àwọn tó dẹ̀ wà ń bẹ̀ dẹ̀ ń rẹ́rìn-ín. Ẹ dẹ̀ sọ pé, ah, no, cruise là ń cash now. Wọ́n ń ṣeré ni, wọ́n ń ṣe irú eré wo nìyẹn? Tó ń ṣépè burúkú, tó ń sọ dirty things about this man, tó ń sọ dirty things about baba, tó ń sọ dirty things about your daddy. Ṣáà ń jà fún justice náà nìyẹn. Kí ló dé? Wọ́n fi ṣe Aries ni. Tó bá jogun ìdílé ni, kò dẹ̀ lọ wẹrí níbi tó ti ń wẹrí nílùú wọn.
Ó yá, ó ti tó, ó ti tó.
Mr. Lati, ẹ hold on, ẹ jẹ́ kí n parí, ẹ jẹ́ káwọn yòókù parí, ẹ stop wọn, ẹ má bínú nítorí Ọlọ́run. Ọ̀rọ̀ yẹn dùn mí lánàá because I was commenting on Papariano tó ní platform ò sí bẹ́ẹ̀ o. Kẹ́ni kankan máa sọ pé òun ti lọ sùn tiẹ̀. Sexy Z àti Aristocrat ni moderator, because I checked everything. Àwọn ni moderator. It was when Gracie brought up Psalm 20, 23, 4, verses 4 and 5. Kẹ́lẹ́ mọ̀ pé mo wà bẹ́ẹ̀ dáadáa. I was there throughout. Ibẹ̀ yẹn ló ti pa wọ́n lẹ́nu mọ́. Everybody was saying, ah, Gracie. Then one man came up. I think he purposely did it. Kingdom Scare. He came up and changed the narrative. He was the one that changed that thing yesterday because that woman was just yabbing nonsense. Ìyẹn Aries, ó kàn ń sọ̀rọ̀ òṣì lẹ́nu bí ẹni tí ó rí ẹ̀ ò pé ni.
All right.
Kí ló dé? Ṣé dandan ni?
Ẹ ní sùúrù.
Ẹ̀ẹ́dẹ̀gbẹ́ jẹ́.
All right.
Àwọn tó wà ní panel yẹn lèmi ní problem pẹ̀lú. Àwọn ni ẹ máa pé mi ò kí ń like mention orúkọ, but àwọn tí mo rí pé tí mo máa ń wò pé àwọn eléyìí máa ń sọ̀rọ̀ dáadáa ni, but mo wà disappointed in them yesterday. Wọ́n dẹ̀ ṣí ojú wọn, wọ́n ń sọ̀rọ̀, wọ́n sọ pé àwọn ń cash cruise, ẹ̀dẹ̀ ń cash cruise. Òun dẹ̀ ń ṣépè burúkú burúkú lé ọkùnrin yìí lórí. Bàbá yìí nìkan ló lọ pẹ̀lú bàbá lánàá. Òun ló dúró síbẹ̀, ó fi gbogbo nǹkan tó ní sí, ó fi ìyàwó, fọmọ, ó fi iṣẹ́ ẹ̀ sílẹ̀, ó lọ dúró ti bàbá. Ó tún ti tẹ̀lé wọn lọ lẹ́nìí. Ó wà nílùú òyìnbó, ń fẹ́ yín bẹ̀, òun ṣòṣì ń bẹ̀.
Ó ti tó. I thank you.
I'm sorry. Thank you so much. I want to clear myself now, but I say when that woman called.
Ẹ má pẹ́ lórí ọ̀rọ̀ yìí torí ó tún ti fẹ́ ti.
Ilé béèrè kan lọ́wọ́ mi, and I want to
Olúwa Olúwa Perry, Olúwa Perry.
Ó yá, ó yá, sọ̀rọ̀.
Yes, ma'am.
Olúwa Perry.
Yes, ma'am.
Mo ti sọ nǹkan kan kó tó sọ pé o fẹ́ sọ̀rọ̀.
Okay, ma.
Kò tó nǹkan tó máa dáhùn sí.
Okay, ma.
When someone has a trait of that type of life, of doing things like you are not stable, if you ask me, I won't say anything because everybody knows that's a trait. When you are
God love. God love, ṣé lọ́rọ̀ tẹ sọ yìí, torí ẹ̀ mo ṣe mọ̀ wọn ara mi pẹ̀lú àwọn people yìí. Mo mọ àwọn tí ó wà stable.
Mr. Lati, Mr. Lati, tẹ́ bá ń jà fún yàn and you are at a war front like, to defend that person, that is when I know you are his friend fighting for him. A lot of places have been under comment section for 1 hour and I hear what people do and I cannot talk. I am not that type of person. See this that Perry want to say anything. I remember the day my mommy Jokem went to her platform, the ladies' platform, and warned her. What did she do? She brought Temini, that supporter of Black Widow.
Beauty bí máa gbé wọlé padà.
And that one was talking down on Baba. Is that how to defend Baba?
Àwọn ẹlòmíì.
You are like, when Mommy Jokem went to that platform and was under the comment section, she quickly ended that section of that program she was doing. So do you think you want to waste your effort on such thing? You don't. Know yourself. I know myself in this platform.
Mo máa ń wọ̀n ẹ̀ dáadáa, mo máa ń wọ̀n ẹ̀. Ọlọ́run ní jẹ́ kí nǹkan ṣẹlẹ̀.
I know myself and I know where I've seen people that I cannot even
I'm not going to say anything again.
Yeah, that is what I was telling you. Better you mind yourself.
Because tó bá Ọlọ́run ní jẹ́ ká rí wàhálà social network.
Of course, I understand.
Wọ́n Perry, let me tell you something. Sórí effect social network, téèyàn bá rí, ó lè jẹ́ kéèyàn wá depressed. Gba nǹkan tí mo sọ fún ẹ.
Ẹ lọ Mr. Latisne, ẹ jọ̀ọ́, ẹ má bínú o, mo mọ̀ pé ẹ ń sọ̀rọ̀ ọ̀rọ̀ kan tẹ́lẹ̀, ẹ jọ̀ọ́.
Other side. Hello.
Èmi fẹ́ béèrè question kan, ẹ jọ̀ọ́, ẹ má bínú.
Sójọ mọ́rọ̀ tá à ń sọ lọ́wọ́ yìí?
Kò jọ mọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ó jọ mọ́ tí Mohbad ni mo fẹ́ béèrè. Nígbà tí Sam Larry débẹ̀ lánàá, tí wọ́n lè show petition yẹn, Nàìjíríà, tó lè tún show fídíò, tó lè tún gbé ohun wọ́n ti gbé sí. Ọlọ́pàá dẹ̀ tún jẹ́ kí Sam Larry lọ. Hey, ó nágbára, Mr. Latisne. Abẹ́mọ̀ bẹ́ẹ̀.
Ọ̀gá o.
Iṣẹ́ àmọ̀ pé ó ná àmọ̀ pé kíní yẹn lágbára. Wọ́n ṣọ́ petition tọmọ yẹn kọ Sam Larry sí. Wọn ọlọ́pàá òde lè sọ pé Ẹ̀bẹ̀lẹ̀ àti Emele àbí kí ló sì pé kó wà bẹ̀. Àwọn bá invite gbogbo wọn. Sam Larry.
Ẹ̀bẹ̀lẹ̀ omi ilé.
Ah, Mr. Latisne.
All right.
Gbogbo èyí tẹ̀ ń support Wùnmí. Ẹ ní jèrè ọmọ bí bàbá Mohbad ṣe ń sunkún. Tí ẹ lè bá wa join justice for Mohbad yìí.
All right.
Kéde wá ìjẹ́sí justice yìí.
Ah.
Mr. Latisne.
Ó yá, ẹ fún mi gift náà, ẹ fún mi gift náà.
Ó lágbára nílùú yẹn. Ó lágbára nílùú yẹn. Ó lágbára nílùú yẹn.
Ah.
Ẹ má fún lásán mo ṣe this thing, please.
Ẹ jẹ́ kí chairman sọ̀rọ̀, ẹ jẹ́ kí chairman sọ̀rọ̀.
All right. Chairman.
Yeah, good afternoon, everyone. Ṣé ẹ̀ ń gbọ́ mi dáadáa?
À ń gbọ́ yín, sir.
Hello.
À ń gbọ́ yín, sir. À ń gbọ́ yín, sir.
Yo, okay. A kú ọ̀sán, a kú àárọ̀, a kú alẹ́, níbi kíbi tá a bá wà. Good afternoon, everyone. Before I proceed, in a couple of minutes, let's say in 30 minutes time, I'm going somewhere and I'm going to put up my video just for monitoring purpose. Please, I want you guys to just be monitoring. I'll put up my video, but let me get there first. Now, but before I get there, gbogbo nǹkan tí à ń sọ ni mo ti gbọ́. I want to speak to Honorable York, Honorable York, my brother.
Ta ló fẹ́ mú un? Tèmi tí mo wá wà bí màá wá rọ.
If I can ask Honorable York question that is it possible for us to begin to do things differently? Differently that I mean is this, that I am not in support of anybody. I am not supporting any bad behavior or immoral behavior. Or nǹkan tẹ́lómi bá ṣe tó bá kù díẹ̀ káàtó, mi ní ká má bá wí. But I want to plead pé can we do it differently instead of coming out to do a show for supposed one of us, as we may think, until proven otherwise? Can we begin to resolve conflicts internally? Ká lè pera wa, "Ah, madam, nǹkan tó ṣe yìí mi ò like ẹ̀," nǹkan kan bẹ́ẹ̀, instead of washing our dirty linen in public, giving other people opportunity to now say, "Ah, àárín wọn ti ń dàrú, kíní kan kíní kan, ẹ jẹ́ ká tepo sí i kó tó di kó di scatter scatter." I am not saying ẹni tó bá ṣe da, ẹni tó bá ṣe wà bàjẹ́, ta rí pé bóyá nǹkan tó ṣe ó kù díẹ̀ káàtó. Can we begin to do something differently so that a ní fi gbogbo effort tí oníkálukú ti ń ṣe láti join, ká tó wá fi gbogbo ẹ̀ ká tó máa fi dàrú? Mo wà ní live lánàá, mo wà lórí comment section, but from what ibi tèmi dé bá mi wà lè sọ bí wọ́n ti ṣe yẹn kí tó dé o. There was no mention of Gurex. Ọ̀rọ̀ jacuzzi kò ṣe jacuzzi, tẹ́nìkan wá sọ pé, "Ah, ìyá oní jacuzzi sọnù." The woman yẹn wá dáhùn pé, "Oh, ajé ò ní lájé ńlé, kinní kan kinní kan, ajé lèmi fi ń sọ̀rọ̀," and that's where the fracas started with.
In fact, I was one that type. I said jacuzzi night with Susie Tunes because Susie has to now play a song to calm the tension. Maybe before kémi tó dé láti sọ̀rọ̀ Guresi, please don't, I stand to be corrected. But if that has happened, Olórí Ẹbí and everyone, can we begin to resolve conflicts internally rather than coming out to do a show and cartoon fa cartoon da gbogbo ẹrù àtún máa rán yẹn for the next how many weeks o, àtún wà lost, àtún lost focus lórí nǹkan tá à ń ṣe. That would just be my appeal, Honorable York. You know you're my brother. That would be my appeal. Ó dẹ̀ mọ̀ pé ọ̀rọ̀ kan tí ọba gbọ́ báyìí, tẹ́lẹ̀ mi bá interpret ẹ̀, ó máa di fracas ni. Òmòrùn nǹkan bẹ́ẹ̀ yẹn. Ẹ̀hẹ́n. So I just want to make this passionate appeal. Ẹni tó bá ní nọ́mbà ẹ̀ lọ́wọ́, àbí host tó bá lè ní nọ́mbà ẹ̀ lọ́wọ́, ẹ pé, ah, arábìnrin, n tó ṣe yìí ó kù díẹ̀ káàtó, mi ò like nǹkan nǹkan bẹ́ẹ̀. Let's begin to that's internal mechanics, internal resolution of crisis. It's what is going to help us, in my own opinion. Okay, apart from pé tó bá ti di pé ó ti di scatter scatter pé okay, àti àfẹ́ lé ẹni ẹ̀ dànù, ẹ̀hẹ́n, láti wá sọ pé okay, kó di show. I'm just thinking aloud. I'm not putting my thought on everybody as a goal. Okay, there are so many things not tí èmi fún ara mi personally tí màá ti bàbá ti sọ. Some it will take, some it will not take. Will I now come out and say, "Baba, you are not taking this, you are not taking this"? No. But that will not stop me. If I be tí mò ń lọ yìí sìn, when I get there, I'll put up a video. Bí ọmọ àti mi mọ́lé ń bẹ̀, mo ṣe máa ṣe video so that everybody máa rí ibi tí mo ti wà lọ́wọ́ dẹ̀ ti tì mí mọ́ dá ló ń bẹ̀, no wàhálà. So I'll put up my video when I get there to be on the safe side. So please, because I know I've been on the trail and I don't care. I don't. I gbogbo alájọ ní Nàìjíríà, ó dẹ̀ ti dé sí wọn lọ́rùn. So ẹ jẹ́ ká jọ máa fà á. Ẹ kọkùnrin kàtọ̀rìn, kóbìnrin kàtọ̀rìn, káwé tó máa lẹ́mi lẹ́yìn ẹsẹ̀ jura wọn lọ. Okay, so but on the issue of Aries, Honourable York, please, please, tó bá possible, tá bá lè resolve it internally, kó má di pé à ń wash dirty linen wa in public, káwọn tó kù má wàá gbé pé ọpẹ́ o, àárín wọn ti dàrú, igbádà kan, àwo kan. And most importantly, I got something shocking yesterday, Olórí Ẹbí. I'm going to call you and talk. There's a mole among us. Tí mo dẹ̀ ti get information yẹn lánàá, mi ní wá ní sọ lẹ́yìn ẹ̀, mo fẹ́ kẹ́ni yẹn wá sí live, máa wá fèsì ẹ̀ pẹ̀lú question yẹn láti dá mi lóhùn. I won't say it behind any other person. Máa sọ kó wá sí níjọ́ tó bá ti wá sí live ní máa wá. Okay?
All right, sir.
Be that as it may, we can gist, we can talk, we can, but tá bá ti ṣẹra wa, let's call ourselves behind. Tẹ́ni ọ̀bá dẹ́ wàá gbọ́ tí ó gbà tó fẹ́ di pé ó fẹ́ wà adamant. That would be my own suggestion, Honorable York, please. That would be my suggestion if that will go down well with you. I really want to appreciate, I really want to appeal to you, appeal to everyone, especially anyone that we know we're on the same side. But all of us cannot have the same opinion anyway. We are on the same side. Okay? So that would be my honest opinion, ladies and gentlemen. I'll keep you posted.
Thank you.
Honorable York, no gree for anybody. No gree, no gree. Ọmọ fàájà, no gree for anybody.
Chairman, this one wey you talk, we
No gree for anybody. We no dey take that one.
No, ẹ má ṣe, ẹ má jẹ́ àṣẹ.
We no dey take that one. No gree for anybody ni. Ẹ ti gbàgbé anthem wa lọ́dún yìí ni. No gree for anybody.
Daddy York, Daddy York, please, ẹ má jẹ́ àṣẹ.
Daddy York, èmi nìkan mo lè bá yín sọ̀rọ̀ òtítọ́. Èmi nìkan mo lè bá yín sọ̀rọ̀ òdodo ọ̀rọ̀.
Tomorrow, we go follow you. We go follow you.
Honorable York, ó wá fún yín fún èmi nìkan ni mo gbèjà yín ní comment section.
Good, good afternoon again.
Sorry, Daddy.
I want to respond to what Chairman said.
Honorable York.
Chairman, God bless you.
Kọ̀ọ̀kan náà.
God bless you for what you have said. The point is this. It's not about we are on the same side fighting each other. The first question is to ask yourself, when you say that all of us are on the same side, ṣé ẹ mọ inú mi ni? Ṣé ẹ mọ inú ẹni tó wà lẹ́gbẹ̀ẹ́ yín? Inú ara yín nìkan lẹ mọ̀. You just said now that you find out a mole in our midst.
Àpín ìpadà ire.
Now, my point is that I heard what you said, but sir, 8 p.m. tomorrow Nigerian time, nothing can change it. I've never done this before, but I will do it for Aries. Mo máa ṣe ní ọ̀la.
Gbam.
Mi ò ṣe kankan. Mi ò after tomorrow, We can talk about it.
We are at your back. We are at your back.
But tomorrow, 8 p.m. ní ọ̀la yẹn o. Nǹkan tí ò gbọ́ rí, la máa gbọ́.
Ọ̀ya,
Tó bá ní data, máa ṣe data fún ẹ. Tó bá ní data, máa ṣe data fún ẹ lọ́fẹ̀ẹ́.
We got love. Anybody wey no get data, we go buy them data. Oh yeah.
Ah, ah, nítorí ìjà.
Ẹ má jẹ́
Máa ṣe data fún yín. Yálà tí tó bá pẹ́ ilẹ̀ ní data, máa ṣe data fún yín.
Ẹ̀ka sọ òkè analysis. Irú fẹ́ bá yín sọ̀rọ̀.
Ẹ káàsán gbogbo lẹ. Ẹ káàsán everybody.
Ọ̀ya, ẹ̀ka sọ. Ẹ káàsán.
Daddy Chairman, I respect your opinion.
Ẹ máa ní daddy chairman.
Yeah, I respect his opinion and the spirit of God láti lè settle nǹkan. But we need to realize wípé tó bá jẹ́ bẹ́ẹ̀ ló ṣe work ni, ó yẹ ká ti bẹ èṣù látijọ́ yìí kó ti yí padà. So kò ní sí ìjọba ọ̀run, kò dẹ̀ ní sí àpáyà mọ́. In most cases, ó wà okay ká fi wèrè wó wèrè. Ṣe rí irú ẹ̀dá tí obìnrin tá à ń sọ̀rọ̀ yìí, Aries yìí jẹ́, kò ní gbọ́, kò ní gbà. She must have her way. In as much tí kò bá ti gbé way ẹ̀, we will continue to have the same issue with her. Tàbí kan pèlè ni, ṣé ni ló ti ń bú bàbá ni? Àbẹ́ni ló ti ń bú Mr. Goese? Àbẹ́ni ló ti ń bú gbogbo àwọn tájọ stand as ọ̀pọ̀ àjọ wa? How can a house be divided against itself if truly ó dúró fún justice? Honourable York, mo wà pẹ̀lú yín pàtó 100 times mi ìṣiṣẹ́ lọ́la. Ìṣàjẹ́ kó èsì yàtọ̀ máa ń tẹ̀ sí.
Ẹ̀yin náà ń tẹ̀lé wọn lọ.
Ogun ya. Bẹ́ẹ̀ ni o, gbogbo ojú ogun ya ni o, àjọba débẹ̀ ni. She needs to hear it. She needs to subject to people's opinion too. We are not saying she's not entitled to her own opinion.
And she And Ire ẹni she need to learn in a hard way.
She needs to learn in a hard way. It's about time. It's about time. Tó bá jẹ́ bẹ́ẹ̀ lọ́dún ló ṣe ń lò dẹ̀ wá kọ̀ọ̀pá nínú àbí ẹ̀. Kò lè jókòó kúkú lo agbára lọ́ọ̀yà tó jẹ́ yẹn ṣe lé wọn lórí. Wọ́n kó pa kan nínú àwọn family ẹ̀. Kó lè kó wọ́n kó lọ pé ọkọ kó lọ bẹ́ẹ̀ dárò wá kó lè showcase that knowledge that you have and the skills that you have.
All right.
Because what people we need to àti ohun àti Paparano, I think it's about time. I mean,
Ẹ ire o, àǹtí ire o, ìjọ òun sì ń sọ̀rọ̀ Papariano yẹn pé Papariano ò stable. Èèyàn tó lè di
It's about time. And for our mental health, everybody.
Ẹ̀gbọ́n, ẹ̀gbọ́n.
Àwọn tó bá ń sọ ọ̀dọ́ bá yín lára, just ẹ̀fọ́ ẹ̀mí mi ò tẹ̀ kí n dúró ṣẹ́jú kan lọ́dọ̀ wẹ̀rẹ̀ ẹ̀. Because he thinks that wisdom starts and ends with him. He thinks he has it all. No, he talks rubbish. Mi ì lè mi mo máa ń yẹ àwọn tó ń lọ síbẹ̀ because mi ì lè stand there under 10 minutes. Mi ì lè stand there under 10 minutes. Ó ò lè máa jà fún èèyàn kó tún máa ṣe bó ṣe méjèèjì yìí kò work bẹ́ẹ̀. Ẹ jọ, Honourable York, carry the go, you dey the Yorùbá.
Ah! Ẹ̀yin abiyamọ, ẹ ti bínú o.
Bó ṣe wà nìyẹn, bó ṣe wà nìyẹn.
Wọ́n ti ṣèdájọ́ o. Ah, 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 ah. Ẹ jọ, one minute, mò ń bọ̀ o. Ṣíàmà ló dá wàhálà lẹ̀ báyìí. Ìwọ ní sùúrù jọ, one minute, mò ń bọ̀ o. Ah, ogun ti bẹ̀rẹ̀ báyìí o. À ń lọ sójú ogun. Yọ kí n kó wa lọ ojú ogun. All we are saying, give us justice. Hello.
Ẹ káàsán.
Ẹ káàsán.
Ẹ káàsán.
Mo wà lórí ètò.
Ẹ ṣe ẹ mo mọ̀. Ẹ mọ̀ kankan tí èmi fẹ́ chip in ni wípé, ṣé mọ̀ pé nígbà tí bàbá ti sọ ọ̀rọ̀ kan pé òun fẹ́ mọ DNA ọmọ.
Please speak your call.
Ṣé mọ̀ pé gbogbo wa dẹ̀ ń sọ pé wọ́n fẹ́ fi ọmọ yìí gba royalty. Ìyẹn ni wọ́n fi dàkọ́dù, wọ́n fi wà pẹ̀lú ìyá Mohbad àti àwọn ọmọ méjì tí ìyá Mohbad bí. Bàbá dẹ̀ sọ pé òun fẹ́ mọ DNA. Tó bá yẹ pé ọmọ Liam yẹn, ọmọ òun ni, ọmọ ọmọ òun ni. Ibẹ̀ ni wàhálà ti bá ẹni tó lọ́mọ. Torí ẹni tó lọ́mọ ló pa Mohbad.
Mi ò mórúkọ ẹ̀ o, but àwa mọ̀ pé ẹni tó lọ́mọ ló pa Mohbad. Wọ́n dẹ̀ fẹ́ fi ọmọ yẹn kó ogún Mohbad lọ. So at this point tí bàbá wa fi ń béèrè fún DNA ni ó wá bu wọn lọ́wọ́. Ìyẹn ni wàhálà fi ṣẹlẹ̀ ń sìn o. So the only person tí wọ́n wá rò pé táwọn bá silence bàbá, tí bàbá bá get out of the scene, àwọn yòókù, ṣe mọ̀ pé gbogbo àwọn yòókù wọ́n ti wà in accord with them. Wọ́n á fi ọmọ yẹn kó ogun Mohbad lọ, wọ́n wá fáwọn oníṣẹ́jì. So as time goes on, wọ́n wá change surname ọmọ yẹn tó bá ti dàgbà tán. Nǹkan tó fẹ́ ṣe nìyí. And that is why they are threatening bàbá nísìnyí.
Ẹnu ẹ̀ náà lájọ wà.
Torí bàbá ní every right lórí ogún Mohbad. Orúkọ ẹ̀ ló jẹ́ títí ó fi kú. Ìyẹn ni problem wọn sìn. Ṣé mọ̀ pé tẹ́lẹ̀tẹ́lẹ̀ wọ́n fi bàbá lẹ̀? Ká tó kí bàbá tó sọ pé òun fẹ́ ṣàṣe DNA ọmọ tó gbé dání yẹn. Ìyẹn ni problem bàbá ń sìn pẹ̀lú wọn o. Àwọn ṣàfẹ́ wọ́n pa ọmọ lọ́mọ, wọ́n tún fẹ́ kó ogún lọ. That is the problem pẹ̀lú ẹni tó ní ọmọ. Ó mọ̀ pé òun lòun lọmọ náà. Ìyẹn ló fi ń threaten bàbá. Àwọn òde orúkọ àdá orúkọ anybody o. Ṣé ẹ̀ ń gbọ́ mi sà?
À ń gbọ́ yín clearly. Kò sí problem, ẹnu ẹ̀ náà lájọ wà yìí. Ọlọ́run á fún wa ṣe lágbára.
Problem wọn pẹ̀lú bàbá nísìnyí ni pé wọ́n fẹ́ eliminate bàbá. Tó bá silence bàbá, tó bá pa bàbá, sọ́dà tí bàbá ò bá exist mọ́, ọmọ yẹn, ṣe mọ̀ pé ó yìí máa jẹ́ surname bàbá. Tó bá wá dọ̀la, wọ́n wá sọ pé àwọn adopt ẹ̀.
Alright.
Ọmọ yẹn ṣá, wọ́n fẹ́ fi kó ogún Mohbad lọ ni. That is the problem we are facing now. Royalty Mohbad gangan ni àwọn ẹni tó lọ mọ. Ìtorí royalty ẹ̀ ló fi pa á. Ó dẹ̀ fẹ́ fi ọmọ yẹn kó gbogbo ẹ̀.
Because kò yẹ kó lè tó yìí. Alright. Kò yẹ kó lè tó yìí náà. Kò yẹ kó lè tó yìí tí ó bá jẹ́ bẹ́ẹ̀.
Ṣé mọ̀ pé owó, ṣé mọ̀ pé ó pa ọmọ lọ́mọ, ó tún fẹ́ kó gbogbo ogún ẹ̀. Ibi táwọn èèyàn kan jẹ́ olójú kòkòrò tán jẹ́ ìkàdé nìyẹn.
Alright, àǹtí Mary, Ẹnu ẹ̀ náà la ṣì jọ wà yìí.
Ó pa ọmọ lọ́mọ.
Àjọ máa drag ẹ̀ náà ni. Ẹnu ẹ̀ náà la ṣì jọ wà yìí. Ẹ jẹ́ ká máa bá a lọ. Alright.
Okay, sir.
Ẹ ṣé gan. Alright. Jẹ́ ń pe ẹni náà padà kí n tún move on. Ẹ má bínú. Jẹ́ ń pẹ́ torí wọ́n tún wọ́n ní já gbádùn ti panelist. Hello.
Mr. Lafne, mo sorry láti pè padà. Ṣé rí ibi tí ọ̀rọ̀ yìí dé ń sìn, bàbá fúnra wọn gan bá láwọn ṣe justice mọ́, ó ti late. So agbára ò sí lọ́wọ́ bàbá. Gbogbo wọn fẹ́ threaten ẹ̀, wọ́n fẹ́ ṣe kankan yẹn, agbára ò sí. Àyàfi tí gbogbo wọn bá àfi káwọn tó wà nídìí ọ̀rọ̀ yìí tó bá ju gbogbo the whole world lọ. Ó ti kọjá bàbá fúnra rẹ̀. Ó bá wù bàbá láti gbà kó gbà. Justice continue. I want to invest so much into ọ̀rọ̀ justice yìí.
Of course. Èmi gan kọ́.
Ẹ mo yẹ every day, Monday to Sunday, tẹ́ jókòó sórí ibẹ̀ yẹn.
Èmi ń kọ́.
Ní àwọn ẹlòmíì, mo ibi iṣẹ́ ni mo wà bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí o. Mo fún wig mo rí pẹ̀lú earpiece mi ní o lágbàdà tí wọlé o. Ẹ máa wá sọ wípé bàbá wa gbà gbogbo akọ̀ wa lọ bẹ́ẹ̀ yẹn. No, it's not done anywhere. Wọ́n mọ̀ pé eléyìí tó ti ṣe, it's not business as usual. This is the era tó jẹ́ pé change must happen and we will force their hand to make that change.
Yeah, thank you very much. Ẹ ṣé gan. Ẹ ṣé gan. Hello.
Láti sún.
Ma.
Ṣẹwà mi ì lè come as a guest lórí TikTok. Mi mọ wá ìbóyá block mi. Ẹ jẹ́ kí n sọ nǹkan. Ẹ jọ̀wọ́, mo fẹ́ béèrè question kan because the other lady kò ṣẹ́yìn tó drop yìí. Wọ́n ní royalty kíní Mohbad ni àwọn bàbá baby fẹ́ gbà. And it's true, tẹ́ bá wò, ẹ jọ̀ọ́, company wo ni bàbá baby ní ní Nàìjíríà? Apart from ilẹ̀ tó ti tà tán yìí.
Tó ń tún tà.
Bàbá wọn náà ti tà á ní kí bàbá gan tó lọ.
Tó ń tún tà àti àjágbà àti jágbajàgba jágbajàgba tó dẹ́kù.
First ìyàwó bàbá baby kò ní business kankan. Gbogbo business tó ń ṣe, ó ń dojú bolẹ̀ lẹ́yìn hall tó bá ṣí sílẹ̀, hall yẹn làwọn ọlọ́mọ sábà ń lò. Ìyàwó second ìyàwó ìyẹn lolówó. Ibi tí nǹkan tí bàbá baby fi lọ ranjú fẹ́ ọmọ yẹn nìyẹn. So kò sí business kankan tí bàbá baby ní ní Nàìjíríà. Bóyá wọ́n lè lọ ṣe company sí o, but at this time and second minute, kò sí business kankan tí bàbá baby ní lẹ́yìn owó ìjọba àti ilẹ̀ tó ti tàkù. So ìyẹn ni mo fẹ́ sọ.
Ẹ ṣe gan. Alright. Ẹ má bínú, ẹ̀yin panelists, I'm coming. Àwọn ti lọ, àwọn tí ibi báyìí tí màá yanjú wọn ní agbára. Now, ta ni bàbá baby? Ta ni bàbá baby? Hello.
Hello, sir.
Hello.
Ẹ káàsán, sir.
Ẹ káàsán.
Ẹ jọ, ẹ lè ṣe ẹhẹn yà. Inú mi dùn láti join program yìí for the first time. Mo gbọ́ program yìí lọ tó ń sọ pé àwọn èèyàn máa ń sọ̀rọ̀ yìí. Program Papariano is true. Lánàá mo wà ń bẹ̀. And several times, ó hard to trust anybody, sir. Several times I've been on Papariano. Even the chairman, mo sọ síbẹ̀ lórí mo rí wọn online now. Most of the time, tó bá wà ní Papariano, he's always there around past midnight. There was a time he was gagging Baba that he was starting that why did Baba not say that Blessing has told him? Why did he hide it from the world until his friend came out? Why should you be gagging somebody publicly, somebody you say you support him? Say that group has been dissolved. That chairman has not been honest to Baba. There was a time they were talking about Baba ṣe ọ̀nà ṣe engagement nílùú àwọn Wùmí. That chairman was saying, how can you get there and they turn introduction to engagement and you continue and you start there? Giving Wùmí the hint that when you this is the way, even though you are not, you have the right not to do DNA. I was like, which time is this man? And so and support Baba. Baba Reno is not stable. We know that it's back and forward. But you now dragging somebody you said you support, that you are in favor of openly. Ah, ẹ̀rù Yorùbá bà mí sà, ẹ̀rù Yorùbá bà mí. Tí bá gbọ́ pé tí wọ́n máa sọ ní the time.
Ṣé chairman tó wà wájú wa yìí? Ṣé chairman tó wà wájú wa yìí?
Yes, that's your chairman in your panel. Yes, that's your chairman in your panel.
Bẹ́ẹ̀ni, mo support ẹ̀.
Tagging me when you say you support Baba, ask him tí o bá sọ pé kí ni dé tí bàbá ò ṣe sọ pé bàbá kò ṣe disclose the Blessing sọ fún wọn. He was saying it that he was tagging after Baba hide that to the world until his friend came out on Papariano. I still recorded everything. And even he was saying that Baba is now claiming, and what on introduction to engagement. Why did Baba continue with that? He was saying a lot of things against Baba on Papariano. Which time is he?
Okay.
Trust no one, sir.
Oh yeah, keep watching us.
Yeah, I say it.
Let him respond. Let him respond. Let him respond to this. Let's see what he has to say.
Okay, thank you very much for that. The question I only want to ask with regards to that, yes, I understand. I think I've had that engagement before where we are analyzing issues and talking about all of those issues.
Ah, Chairman, ẹ gbọ́ nǹkan tí àwọn people yìí sọ. Kí ẹ ṣẹlẹ̀?
Mo gbọ́, òun náà ni mo respond sí. Òun mo gbọ́, òun náà mo respond sí. Yes, me, I think I will say that yes, I think we have had that engagement one time. I think it's on Papariano, myself, Aristocrat, and some few other people were just analyzing some issues and we are trying to dissect some issues. Okay, so for the fact that I'm in support of Baba and well, I'm in this justice with everybody, and is it? I don't know if it is wrong to analyze things that is in the public and see where we can pick pickets or something that we can learn from, because this movement as it is, apart from looking for justice, we are also learning. I'm learning because a lot of things are then opening up. I'm like, oh, yeah, keep not really low in my own lifetime. Àwọn kankan tí èèyàn máa ń fojú fò.
Tó yẹ kéèyàn máa pay attention to. So if I say, okay, yeah, Baba did not say this until Mr. Dare brought it out, and we are analyzing that. Have I committed a crime, gentlemen? If that is a crime, I want to know. Yes, I think I we discussed that. Yeah.
Crime. It's a crime.
All right, ẹ jọ̀ọ́, ẹ hold on, ẹ hold on, ẹ jọ̀ọ́, ẹ má bínú, ẹ jọ̀ọ́.
It is a crime.
God's love, ẹ jọ̀ọ́. York,
It's okay.
unmute yourself, please. York. York.
Ẹ̀gbọ́n, mo wà níbà.
Everybody must to collect.
Yeah, kí ló rí sọ sọ́rọ̀ yìí? Kí ló rí sọ sọ́rọ̀ yìí?
Ah, ẹni tó sọ̀rọ̀ ti sọ̀rọ̀, ẹni tó respond ti respond. What I wanted to say earlier is that yesterday when I was on Paparano's platform, lóru àná, Paparano, I think he was sleeping. So I don't have any issue with Paparano. Somebody, I don't want anybody to join my tomorrow's program with the host. Mi ò ní problem pẹ̀lú Paparano. The person I have problem with right about now is Aries. And tomorrow we will find out where she belongs. And that's the point. I'm not in for any this thing. Aries, let me focus. You understand? For always causing, because I don't understand. Kíyàn má ti gùnkè báyìí, olórí burúkú ti dé. I was talking jejely. You are started calling me olórí burúkú ní comment section. And I was like mi ò tiẹ̀ sọ̀rọ̀ sí ẹ. Now tomorrow we are going to know the difference between Iron Lady and Platinum àti Aluminium Lady. The real Iron Lady in Justice for Mohbad. The real Iron Lady in Justice for Mohbad is Bukky Jesse. No doubt about that. That woman has showed that she's an Iron Lady. Orí burúkú lady tó wà ní TikTok tó ń sọ̀rọ̀ kiri tí ò lè lọ ìjọ wo ló wá sí platform yìí rí? It's not accepted anywhere. Tomorrow is show for her. Any observation that anybody have noticed, and thank God Mr. Chairman was here, and I think he addresses it. It's just like the same way. Hold on. It's just like the same way. Ah, Igolaro Simbo now.
Chairman, sọ́dọ̀ chairman ni ẹ̀mí ẹ̀.
It's just like the same way that what's it called? That Abinishu, àwọn èèyàn ń béèrè lọ́wọ́ bàbá pé kí ló dé tí bàbá lọ bury, blah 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 blah. That is another way that people, and I believe if somebody like Chairman should have come on that platform and asked, that times you ask some questions to hear what people will respond, then you now shaping their thoughts.
Thank you, sir.
This is why Baba had to do this. If I'm supporting Baba, and this is me, if I'm supporting somebody, I should be able to defend you publicly. The moment I start coming out for you publicly, the moment I start coming out for you publicly, that's a red flag. So no matter Wumi, since day one she has been coming out, Wumi has committed much blunder than Baba has done. But there is none of them tó ń wá sórí black app yìí tó ń sọ negative thing nípa Wumi. But our people that we say we are justice for Mohbad, if Baba should speak English, àwọn ló máa wá analyze English tí Baba sọ. Why don't we, why, for me, all those that are not needed. If Baba has made mistake, the person that is talking, is it perfect? No. We are not all perfect. Kò sẹ́ni tó mọ ikú rí tá a máa fi sọ pé case study lélẹ́yìí that we learn from. So let every one of us that is supporting justice for Mohbad ká túnú wa rò gbogbo ìgbésẹ̀ tá a ti gbé. Mo sọ kinní kan ní àná and I said it emphatically. Ẹni tí ò bá ṣọ́ra ní case, ẹni tó bá ó better kó tètè ya sọ pé ọ̀tẹ̀ the other side ló wà. Then you go there. But if you are in this justice for Mohbad tó ń ṣekúṣẹyẹ, ìdájọ́ justice yẹn inú bíbá ló ti máa bẹ̀rẹ̀. Láàárín àwa táwa ń justice yìí táwọn ń ṣekúṣẹyẹ ní ìdájọ́ ti kọ́kọ́ máa bẹ̀rẹ̀. Everybody should kó ká jókòó síbi tí a máa jókòó sí, ká tí ọwọ́ wa mọ́nú ọmọ wa bọnú aṣọ wa, ká dẹ̀ mọ̀ nǹkan tá à ń ṣe. My point, and I still remaining, if I'm supporting a cause, my 150 loyalty is to that person. Not I've not seen that Baba Mohbad has said some things that to me that I feel is not proper. But you never see me come outside and discuss it. I would never do that because I understand that this man is vulnerable. I understand the fact that this man kò ní experience, ọmọ òkú mọ rí. So it is bound to make mistakes. Now, the people that we are following him, that were shouting for justice, we want to help him, must we now come to public that each of his mistake, must we now come and deliberate on it? For me, that's a bad PR. And anybody doing that, please and please, honestly speaking, my opinion, the person needs to stop so that we just do what is right. There is no how, as bad as APC is, that you see an APC member that will come out and be speaking against that party right now, even at the way the country is so decayed and decomposed too. The moment anybody start coming outside and start talking against the party he belongs to, they'll see that as anti-party. And that is the way I see it. Once you begin to talk about Baba Mohbad in a public space, the first thing that comes to me is that you're an anti-party. That's a red flag for me. So please, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run. I know most of us can speak Oyinbo better than Baba Mohbad. I know most of us can speak Yoruba better than Baba Mohbad. But ẹ fi wo rora yín wò. Eh?
Thank you.
Thank you very much.
Thank you very much. Mo ń bọ̀, chairman, mo ń bọ̀ lórí ọ̀rọ̀ yìí. Hello?
Ẹ kọ́ ẹ̀ sá.
Ẹ kọ́ ẹ̀. Mọ̀.
Sir, mo àwọn kan fẹ́ sọ wípé may God bless York. God will bless his wisdom in Jesus' name. Because these people that say they are supporting Baba platform to act scientists, I mean whatever they say they are acting. When you say you're supporting someone, you like someone. Kò sí nǹkan tẹ́ni yẹn lè máa ṣe. Wọ́n ní tó bá tọmọ ìyá méjì tó bá wọlé, tí wọ́n bá tó bá fojú papọ̀ síra wọn, that means wọ́n ti bá ara wọn sòótọ́ ọ̀rọ̀ ni. Wọn ò sọ pé tó bá wà níta. Even if that man is doing something wrong, we all okay. Some people have that man's number. Why can't you just call that man? Kẹ́ pé máa yẹn pé okay, nǹkan tẹ̀ ń ṣe à nǹkan tẹ̀ sọ́nbẹ̀ ó kù díẹ̀ káàtó o. But you ẹ máa lọ sí platform tó yẹ kí wọ́n ti wà against máa yẹn tó ti rí dínkù máa yẹn. Ẹ máa bẹ̀rẹ̀ sí máa lọ máa act scientist àbí whatever they are acting. Tẹ́ ẹ̀ ní lè sọ pé okay, this man is vulnerable like what York said. Kí ló dé tẹ́ pé máa sọ pé you are riding for someone now you cannot go all ride for that person. You cannot do everything. Kẹ́ fi loyalty yín kẹ́ fún máa yẹn ní 100% loyalty. But ẹ ṣàfẹ́ máa watch, ẹ máa watch the destiny ẹ̀ níta ni. It's very very bad. It's very very bad. Wọ́n tún fẹ́ sọ nìyẹn sà.
All right. Chairman, my own side of opinion ni pé chairman, ṣẹ́rí ẹ̀yin àgbàlagbà náà lè máa ń sọ pé ibi tí àgbọ̀n wà lọ́jà kórè ọmọ tuntun wọ. Ṣẹ́rí èmi respect tẹ́ bá lọ sórí platform kí lórúkọ ẹ̀, Papariano, ó yẹ kẹ́ ẹ lọ represent bàbá ń bẹ̀ ni. Ṣẹ́rí èmi bí n ṣe wà, bí èmi àti bàbá ṣe wà yẹn, àwọn wọn máa ń ṣe nǹkan tó bí èmi nú, mi ò lè bọ́ síta kí wọ́n á ṣù ẹ̀ because you love me, you love my dog. Because tẹ́ bá lọ nísìnyẹn náà bá through Mohbad, tẹ́ bá lọ sórí pàánù, we are à ń sọ bíbá ní ìjẹta bí jẹrin pé mo ètè èèyàn tí ó bá wà stable, tí bá ti notice ẹ tí mo ti tó ti ṣe nǹkan tọ́kì àti máa view èèyàn láti mọ orú èèyàn téèyàn jẹ́. So èmi ò Paparano ò bú mi rí, kò ṣẹ̀ mí rí, bẹ́ẹ̀ tèmi kàn rí pé ẹni tí ò wà stable tó yẹ pé ó lè dọ̀là sí kó bọ́ síta kó ní ẹ̀ gẹ́rìn yìí ẹ̀, ó lè dọ̀là kó wó èmi gan kí ní ọ̀rẹ́ ni èmi àti ẹ̀, kó dọ̀là kó wọ́ mi síta kó drag mi kò mọ́ ṣàìdá. Ìtorí ẹ̀ lèmi ṣe mi ò ṣe lọ sórí platform ẹ̀. Mo ti rí pé ẹni yìí kò wà stable. So chairman, by going to platform Papariano, kẹ́ máa lọ sọ̀rọ̀ bàbá ń bẹ̀ àbí kẹ́ máa go against bàbá ń bẹ̀, it's like pé ẹ̀ ń ju bàbá under the bus ní orí platform, because níbi tẹ́ ti ń lọ sọ̀rọ̀ bàbá láìda yẹn, wọn ò like bàbá níbẹ̀. Èmi wá expect pé tẹ́yìn bá lọ síbẹ̀, ó yẹ kẹ́ ẹ lọ represent bàbá. Tí rẹ̀ sì bá ń pàkúta kò tọ́ sẹ́nu tèmi.
Tí mo ní mò ń jà fún bàbá yìí, tí mo ní wọ́n pọ̀ ọmọ ẹ̀, wọ́n ṣe gbá kí ìrẹsì mi wá máa pàkú, kí ìrẹsì bàbá yìí máa pàkúta, kò tọ́ sẹ́nu mi. Mo mọ a lot of things tí mo ti ṣe behind camera. Kò ṣe kì í ṣe gbogbo wa perfect. So nǹkan tẹ́mi kàn máa rí ń bẹ́ẹ̀ nìyẹn o. Ẹ bá.
Brálàtì. Papariano, kò sẹ́ni tó lè lọ bẹ̀. Opinion Papariano nìkan ló count. Any other people, opinion wọn ò count lọ́dọ̀ Papariano. Òun nìkan l'opinion ẹ̀ count. Eh?
Jẹ́ kí ṣé máa sọ̀rọ̀ náà lọ, àyẹ̀fẹ́ mọ́ bọ̀.
Okay, ẹ ṣé everybody, mo appreciate the responses wa.
Jẹ́rìí ṣé àmà kó tẹ̀ ẹ́ pé nǹkan tí bàbá ṣe ó wrong, ó máa níbẹ̀, ẹ máa lọ, ẹ máa ó yẹ kẹ́ lọ tún ọ̀rọ̀ bàbá ṣe ń bẹ̀ ni láti lọ campaign fún ẹ lówó ẹ̀gbọ́n kúlé. Ẹ jọ, ẹ jọ sà, ẹ jọ sà, kí lẹ wí? Nítorí pé tí ń pè látàárọ̀ ni mi ò gbọ́ yín. Ah.
Mo fẹ́ bẹ̀rẹ̀ nípa yìí. Àná wà ní táwọn ní sọ́kàtà àti àgbáyé wà ní táwọn bàbá nù. Ó sọ̀rọ̀ pàtàkì, ó sàgbọ́n ta ọgbẹ́ ó sọ ẹ̀ lọ́sọ̀ àdó lọ sẹ́yìn. Ó wá sọ fún wa sọ̀rọ̀ kan wá ẹ̀rọ apá mi náà ní ẹ̀yẹ ìlú báyìí. Wọ́n rò pé ó ju okun, bóyá ó ẹ́ẹ̀bì ni, bóyá ògbórí òbí ni, ó tí mo tó fẹ́ mu. Ó ní bàbá tó bá ṣe sóò, bóyá owó bí tó ti gbà yẹn, ó máa ti gba ₦10 million. Pé ta ló bá ṣe kíní kan bọ́ ọ̀pọ̀ yìí. Wọ́n tó wá sí pé lágbàdo àwọn ẹnìkan wá dáná pé àtẹnudọ́ ní ẹ lágbàdo kọ́ lọ sórí táwọn ká tó ló ṣe táwọn òṣèlú ti gbà yìí. Àwọn bá wà ní ìjà ìpín yẹn láti gbà tó ₦10 million. Ọlọ́run bá gbé gbọ̀gbọ́ yìí. Òun ká gbé pé bàbá kẹ́tẹ̀ tó bàbá ó gba gíìtì kò tó pa pé nìkan ló kówó yẹn. Ǹjẹ́ wọ́n sọ pé láti lọ́tún wọn ti ṣe jésù fún bàbá tó ti ń ṣe pé mi náà ti gbà tó ₦50 million, àgbẹ̀gbà tó ₦30 million tí wọ́n náà fẹ́ náà ṣe láì pé tí tẹ́tí láti jẹ́ kó ti gbà tó yẹ báyìí o. Ó sọ pẹ̀lú ọtí ẹ ó wá ń tó ti bàbá ọmọ pé òun náà ọ̀hún kọ́ ọmọ ẹ̀yẹ lẹ́sìn pé ní fíìmù mẹ́tò owó. Ó wá sọ pé bàbá yà ti gbà tó kí wọ́n bá calculate gift gbà tó bá ti sí owó yẹn. Ó lè sọ pẹ̀lú ọtí ẹ lórí platform ẹ pé òkè tí ìtàjú náà lọ àti láyọ̀ àti gbogbo ẹ̀ tí wá sí gbogbo ẹ̀ á ti wọ 10 million, á ti wọ 50 million. Ó sọ yẹn. Àwọn tó dẹ̀ lórí platform ẹ̀ wọ́n lè pa sọ pé òkè ìwọ náà sọ yẹn, calculate gift tó ti gbà ìjọba owó ẹ ti jẹ́ kó o sọ pẹ̀lú ọtí ẹ wọn àtẹ̀lé bí.
All right.
Òun ló wá rò pé tó bá ní lọ báwọn òbí máa rò tó bá gbé kiri lọ pọ̀ pé o lè ṣe ìméjì. Ọ̀tọ̀ àti ìyẹn sọ ni wípé everybody wọ́n fún nífẹ̀ẹ́ lọ́rùn, wọ́n fún nífẹ̀ẹ́ lọ́rùn. Ẹni ìkíni tó bá ti jẹ́ tó bá kó ti sú o, bàbá yóò fún ọ̀sẹ̀ kan ìlú tó ti jẹ́ ní kẹ́ ẹja fún mi. Ìwọ tó bá ti sú, drop down, má gbé ìfọ́sì mọ́, má sọ kọ́kọ́ pẹ̀lú, má wulẹ̀ tó bá ṣẹ̀ṣẹ̀ delete TikTok yẹ kó má rí fọ́ọ̀sì mọ́ pé o fẹ́ pé ti nípa mo bá kiri o fẹ́ gbọ́ mọ́. Ẹni tó bá kó ìdásí ìgbójà lọ fagbolé family bàbá àbíjẹ, àwọn tó ń yàn jẹ́ pọ̀ bẹ́ẹ̀, lọ jà fún wọn níbẹ̀, lọ jà fún àwọn family bàbá àbíjẹ tó máa ń jà, tó máa ń yàn jẹ́ lágbolé yín. Ẹ má máa gbogbo pé tó pẹ́ nífẹ̀ẹ́ bàbá yìí, ẹ tó bá nífẹ̀ẹ́ bàbá fílẹ̀ kó lọ, case close.
All right. Ẹ ṣé gan. Ẹ ṣé gan.
Please, ẹ jọ̀ọ́, mo fẹ́ swap tí kò mi. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ má gbéyàn sáyé mi, mo fẹ́ swap, ẹ jọ̀ọ́.
Ó ti yé mi, mummy. Ó yé mi, mummy.
Okay.
Okay, mommy, ẹ lọ kẹ́ send the request again.
Hello, sir.
Hello. Ẹ má bínú, a fẹ́ gbọ́ òpínú àwọn èèyàn ní iṣẹ́ àmọ́ ẹ ọ̀dọ̀ ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́ sà.
Yes, sir. Ṣe rí sà, gbogbo nǹkan tó ń ṣe ní show Papariano everyday, ìmọ̀ kan tí bàbá gbà lọ́wọ́ wọn everyday, ọ̀rọ̀ bàbá ni. Ẹ ń bá ṣe bàbá yẹn everyday, ẹ dẹ̀ lẹ́ ń support ẹ̀. Bọ́ kò ẹlẹ́dàá mi bá ti padà lẹ́yìn bàbá. Nígbà tó kọ petition pé bàbá ló gbẹ̀ta kékra yìí òun ló jáde ló ní pé wọn ò sure pé wọ́n máa free bàbá. Kán tó free bàbá ní
Mummy, ó yọ Ọlọ́run.
Kán tó free bàbá, àṣírí kékra ń tú. Bọ́lọ́hún ṣe padà lẹ́yìn bàbá yẹn nìyẹn.
Mo ti wọlé, mo ti wọlé, ẹ ṣé, mo ti wọlé.
Àṣírí ẹ̀ tú síta torí bàbá yìí òun nìkan ni Mohbad ní lọ́wọ́ yìí.
All right. Ẹ ṣé gan.
Everyday ẹ̀dẹ̀ ń báṣì bàbá yìí, kò jù bẹ́ẹ̀ lọ nǹkan tí mo fẹ́ sọ nìyẹn.
Ṣé àmọ́ àṣẹ yìí náà ti gbọ́ orí platform tẹ lọ, mo fẹ́ kẹ́ ẹ gbọ́ respond àwọn èèyàn ni ó yẹ yín.
Yeah, I'm listening. I'm listening to people's response.
I'm
That's which is very. No. It's not an issue. It's not an issue. I'm also listening. I'm also learning. Like I said, èmi máa ń lọ sí platforms.
Hello.
Èmi máa ń lọ sí.
Èmi ni mo sọ ọ̀rọ̀ láti mo kò fẹ́ clarify something.
Go on.
Kì í ṣe pé Babaláwo lórí initiate ọ̀rọ̀ tí chairman lè sọ. Babalano was upset initially that Baba was brought to his platform. It was on Sunday that Baba did not wait. Baba sọ pé àwọn wà bí kan, àwọn máa ṣe program Sunday, join me. Baba was already upset. Then afterwards, everybody was commenting, everybody. The chairman joined, and chairman raised this topic and said, "Ẹ ti ẹ mọ nǹkan tó dùn mí jù, I am saddened, I am disappointed. Baba, blessing pé Baba did not mention anything to the world until tí ọ̀rẹ́ wọn jáde." So already Babaláwo, everybody, Babaláwo tiẹ̀ sọ pé ọ̀rọ̀ yẹn kàn ní, ah, ìwọ náà ẹni sọ bàbá that chairman continue to escalate the issue. Aristotle was there. Takuma was telling them pé bàbá yìí ló bí ọmọ ẹ̀. Chairman was saying all the negative things. Tó ti dissolve group yẹn, there's something in the back of that chairman.
Ó ti tó. Ẹ má worry, ẹ má worry, ẹ má worry, ẹ máa yanjú ẹ náà ni. So àwọn náà ní opinion títí wọn, ẹ má worry. Gbọ́.
Okay, Ẹ ṣé.
Ó yẹ sọ̀rọ̀. Chairman.
Ẹ ṣé.
Ẹ sọ̀rọ̀, ẹ sọ̀rọ̀.
Yes, ẹ ṣeun, ẹ ṣeun, everybody. Number one, group or no group, I've never been. So it doesn't mean anything. Okay. You want to offer a help, and if they say no, they don't want. Why should that be a problem to me? No. Okay. So on issue of no group, I take no personal grudges against them. I still give the respect to the Baba Aloba number one, who will determine the way he wants things to run. But please, I want to appeal that pé mi ní fẹ́ kẹ́ má misconstrue opinion me into something negative. I can say that èmi àti bàbá a máa ń sọ̀rọ̀. Kò dẹ̀ sí tí nǹkan bá rú mi lójú, I will ask him. I ask him. Mo láwọn witnesses. That's why the each time tí wọ́n fẹ́ sọ̀rọ̀ mi ń dá sọ̀rọ̀. I've never spoken to him alone. Mo láwọn tájọ máa bá wọn sọ̀rọ̀ so that mo máa ń ní ẹlẹ́rìí fún everything tí bá ń ṣe. Whether with baba or with not baba, nǹkan tó bá wà lọ́kàn mi láti ṣe, láti contribute, no matter how little, I will contribute it. Okay? But on that issue of discussion, yes, something led to something that we discussed about that because I was astonished based on that. But it's just like trying to learn and figure out what could be the learning point, figure out, okay, what can we do to turn it around? What if these people take it this way? Okay, how can we counter it in another way? That is what I do. If I don't know a problem, then I can't counter that problem. Knowing the problem for me is half the battle. But that will never mean I am now doing something to. Èmi àti bàbá ti sọ̀rọ̀ síra wa tá a sọ̀rọ̀, bàbá, nǹkan tẹ́ ń ṣe yìí mi ò láì kó dá báyìí ni báyìí ni ó ti ṣẹlẹ̀ rí náà tí ọ̀dẹ̀ sẹ́ni tó gbọ́. So please, I want to appeal. Njọ́ tó bá sùn mí tí bá ní mi ò ṣe mọ́, the same way I will come and say mi ò ṣe mọ́, ẹ wò, ẹ count me out. But as it is now, kò sú mi. But mo máa bẹ̀bẹ̀ pé okay, tá a bá rí involvement mẹ́yẹn, mo ṣe sọ̀rọ̀ ní the other way round. Mo máa appeal pé kẹjọ kẹ try kẹ rí the other side tí mò ń try láti ṣe àtúnṣe nǹkan. It is never to castigate Baba. Who am I to do that? Ẹni tó lose ọmọ ló mọ ibi tó rí lára òun. Gbogbo àwa tó kù, sympathizers ní gbogbo wa, sympathizers. I go to platform sometimes, I stay on comment sections to hear opinion. Okay, ọ̀rọ̀ Paparano, I go there and stay on comment sections to hear some angle of things and I'm okay, tábàdà pé tábàdà ṣe kíní ìbúdẹ̀ ṣe ń sọ yìí, ó dẹ̀ lè make sense, ó dẹ̀ lè help wa.
Okay, guys.
Do you understand? So please, I want to appeal to everyone.
1.5 hour. So we're going to call it a day.
Ẹ jọ̀ọ́, I'm not that kind of a person.
I'll stop the video for now.
I am not.
And Shema will speak.
Njọ́ tí bá ní mi ò ṣe mọ́, mi ò ṣe mọ́ náà ni.
So continue later, okay? Thank you, everyone, because I'm going to be live streaming.
And I will even tell anybody because I I don't I don't I think I only owe myself and I owe my Almighty God to judge my conscience with every step and every move that I take and I make.
Watch out for my live streaming. I'm going to be live streaming. I'm uploading my videos now. Thank you. Please click the like button, click the like button and share for me.
Èmi náà láwọn ọmọ tí mi dẹ̀ ní fẹ́ kí aburú ṣẹlẹ̀ sí wọn.
Bye for now. Thank you, everyone. God bless you.